Wa tó lé, ojú wa tó kó.
Ní olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn lẹ́ẹ̀kan sí ẹ, ojú tẹ fi ń wò wá káàkiri gbogbo àgbáyé, ojú yẹn ò ní fọ́, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ Oòduà tọkàntọkàn. Mo ní kí n tún sáré fún yín ní breaking news èyí tó ṣẹ̀ṣẹ̀ ń break lọ́wọ́lọ́wọ́ báyìí ni o. Kí ni breaking news yẹn? Breaking news yẹn ni ti ohun tí bàbá wa Olúbàdàn Ọba Sọ́líù, ohun tí wọ́n sọ nípa ìgbẹ́jọ́ ti olóyè Sunday Ìgbòho tó fẹ́ wáyé lọ́la, bó ṣe ń lọ. Kí ló ń tí bàbá sọ? Ohun tí bàbá sọ ni wípé wọ́n ní lọ́la òde yìí, àwọn delegate àwọn wọ́n máa wà ní ìlú Kútọ́nù, ìyẹn lórílẹ̀‐èdè Benin, pé wọ́n á lọ monitor bí ìgbẹ́jọ́ yẹn bó ṣe fẹ́ lọ, torí wípé olóyè Ìgbòho kò ń ṣẹni tá a kàn gbọ́dọ̀ fílẹ̀ tàbí tá a gbọ́dọ̀ dáadáa ohun tó ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní olóyè Sunday Ìgbòho, wọ́n ní ọmọ Yorùbá àtàtà ni, ọmọ wa ni, wípé gbà tó wá ní àwọn challenges tó ń dojúkọ yìí, wípé a gbọ́dọ̀ fílẹ̀, wípé ọmọ Yorùbá tó ṣe yan gan ni o. Wọ́n ní àwọn aṣojú àwọn máa wà nílùú Kútọ́nù lọ́la. Wọ́n nídìí táwọn sì fi ṣe lé ní pé kí gbogbo àwọn ọ̀dọ́, pé kẹ́ ẹ lè mọ̀, kọ́kàn yín lè balẹ̀, àti pé gbogbo àwọn tó ń protest káàkiri, wípé kẹ́ ẹ lè mọ̀ wípé tòótọ́ làwọn wà pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Kódà bàbá tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní nípa ọ̀rọ̀ tí Sunday Ìgbòho yìí, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àwọn làwọn jọ ń ṣe kinní, làwọn ń sọ̀rọ̀ papọ̀, làwọn ń ṣèpàdé lóòrèkóòrè, wípé olóyè Sunday Ìgbòho ọmọ Yorùbá dáadáa mà ní, ọmọ téèyàn lè ní tí inú rẹ̀ ó mọ̀ dùn lólóyè Sunday Ìgbòho. Ohun tí bàbá wa Ọba Sọ́líù tí wọ́n jẹ́ Olúbàdàn, ohun tí wọ́n sọ nìyẹn o nípa olóyè Sunday Ìgbòho. Ó ní mo ní kí n tún já gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kí n já yín sí, kí ọkàn wa lè balẹ̀ lórí ìgbẹ́jọ́ tí olóyè Sunday Ìgbòho tó fẹ́ wáyé lọ́la. Àràbà Tẹlifíṣàn náà ló mú wá sójú ìwòran yín o. Ojú tẹ̀dẹ̀ fi ń wò wá, ojú yẹn ò ní fọ́ láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé, gbogbo ẹni tẹ́ ẹ bá ti subscribe sí Àràbà TV, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button, ẹ like àwọn videos wa, ẹ wo gbogbo àwọn videos wa, ẹ comment bákan náà, kẹ́ share pẹ̀lú àwọn friends yín. Ojú òní tì yín, ojú òní tì gbogbo wa. Lágbára Ọlọ́run, a tún máa pàdé nígbà míì. Thank you, God bless you. Ẹ ṣé tẹ̀ wọ́n.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.